Kò sí bá a ti rò sí ìwà akọ̀kànmí ọ̀yẹ́ ọmọlúàbí. Ìwà akọ̀kànmí ni màlúù fún ǹjọ́ sí ńjọ́ náà lọ́hùn láàfin ọba tó fi di pé ẹsẹ̀ tẹ́sí ń ṣẹ̀ màlúù wọn fi kásẹ̀ rẹ̀ kúrò ńlẹ̀. Téèyàn bá sì ń pèèyàn lemọ́lemọ́, ó ní nǹkan tí ń bẹ lọ́kàn ro ń tọ̀hún. Ó ṣe farabalẹ̀ kó gbọ́ ohun tó ní fún ọ. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK ti tún gbéra lọ́tẹ̀ yìí. Ó di ìlú Pọ́tà ní ìpínlẹ̀ Rivers. A pè àkórí ìsọjí kárí ayé ti ọ̀tẹ̀ yìí ní àwọn àdúrà tí ó ń borí. Bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ọjọ́ 22 títí di ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 27 oṣù kejì ọdún 2024 tí a wà yìí. Olùṣọ́ àgùntàn ẹni tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí tí ó jẹ́ akíkanjú ìgbàgbọ́, ọ̀mọ̀wé WF Kúmúyì ni Ọlọ́run yóò tún lò lọ́tẹ̀ yìí láti wó gbogbo ibi gíga palẹ̀, láti mú ọkàn tọ̀ Kristi wá fún ìgbàlà, fún ìwòsàn àti fún ìdáǹdè tí ó péye. Onírúurú àwọn ẹ̀rí ni a ti gbọ́ tí a ti rí níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì látẹ̀yìnwá. Lọ́tẹ̀ yìí ó lè jẹ́ tìrẹ ló kàn. Àwọn òjíṣẹ́ Ọlọ́run àti òṣìṣẹ́ inú ìjọ àti gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ pátápátá yóò ní àkókò pàtàkì láti fojú rinjú pẹ̀lú olùṣọ́ àgùntàn láti kọ́ ẹ̀kọ́ tí yóò mú wọn lu àlùyọ níbi iṣẹ́ ìránṣẹ́ wọn. Àwọn ọ̀dọ́mọdé, ọmọléèwé, agùnbánirọ̀ àti àwọn ọ̀dọ́langba yóò ní àkókò tiwọn pẹ̀lú láti fojú rinjú pẹ̀lú ẹni tí ó lè fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ fún àṣeyọrí nínú gbogbo ìdáwọ́lé wọn. Olórin ẹ̀mí Jeff Deyo yóò wà níkàlẹ̀ láti ru gbogbo olùkópa sókè nínú ẹ̀mí pẹ̀lú orin ìyìn sí Ọlọ́run ọba láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí mìíràn káàkiri àgbáyé. Bí iṣẹ́ ìránṣẹ́ yìí bá ṣe ń jáde láti ìlú Pọ́tà ni ó máa lọ tààrà sí gbogbo àgbáyé láti orí ẹ̀rọ ayélujára gbogbo àti láti orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn tí a ti pèsè káàkiri àgbáyé. O ò má dágunlá, o ò má hùwà kò kàn mí bíi ti màlúù ń jò ní tó hùwà kò kàn mí láàfin ọba tá a padà fi kásẹ̀ ẹ̀ṣẹ̀ ẹṣin ńlẹ̀. Ìjìyà tó wà fún ẹlẹ́ṣẹ̀ tó bá hùwà kò kàn mí lọ́tẹ̀ yìí láti dáhùn pé sí ìpè olùgbàlà kò ní ṣe fẹnu sọ.